Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kí gbogbo ó ṣe àmín mẹ́ta mẹ́ta.
Amina, amina, amina. Ìwọ náà tó bá fẹ́ ṣe sàárà dùn àmọ́ mọ́wọ́ ẹ̀bọ̀n lẹ́ẹ̀kan náà.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
اللهم أنت إلهي ما في السماء وإلهي ما في الأرض لا إله إلا غيرك فانصر على أعدائنا واقض حاجاتنا إنك السميع الدعاء. عونك يا الله، عونك يا معين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين
والسلام والحمد لله رب العالمين.
Ẹ dákun torí tọ́lọ́ àbá tó kọ́ bárakàtù ní kí ẹ dákun, ẹ má bọ̀, ẹ má bọ̀, ó ṣe fatia. Ẹ dákun, wàlẹ́ ó kárí kẹ̀kẹ́ àbá tó kọ́ bárakàtù tó kọ́ ṣe pé ẹ káwọn náà bá wí kankan sí ó ṣe fatia.
Sọlọ ala nàbí yìí kẹrin. Ẹ dákun kí ìkàlẹ̀ gbogbo àwọn afa. Mo fi bàbá wa lílá fi bàbá wa rìsíkúnà kí púpọ̀ ọlọ́ṣàjà rẹ̀ pẹ́. Mo kí àfa wa bẹ̀rẹ̀ lọ́wọ́ àti gbogbo àfa àpáta la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, fatia tí wọ́n ní ṣe náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkọ àtìyàwó kọ́ lọ change aṣọ wọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ change.
Ohun tó pa yín lẹ́yìn òun àti kò ní dìbà. Ohun ìbànújẹ́ ò ní pa yín. Lọ́sà Adéwọlé tí ń jẹ́ kò jẹ́ kí àwọn ọ̀nà olólù tó ń lò ẹ̀jẹ̀ ló ń lò. Ẹ bá mi appreciate àwọn onílù. Àwa máa wọlé lọ. Bàbá sọ wípé wọlé ọ̀la, wọlé ọ̀la òye. Wọlé ọ̀la, wọlé ọ̀la òye. Ó yá sọ pé sàlámà lẹ́kùn. Sàlámà lẹ́kùn onílé.
Bàbá ọkọ ìyàwó, bàbá ìyàwó.
Olúwa wa. Mo ní talẹ̀ wá wá, talẹ̀ béèrè, talẹ̀ pé ẹ fẹ́ rí. Ee, alága ò talẹ̀ pé ẹ fẹ́ rí. Talẹ̀ wá wá, talẹ̀ béèrè, talẹ̀ ní ẹ fẹ́ rí. Ee, alága ò talẹ̀ ní ẹ fẹ́ rí. Wọ́n ti wá bá, wọ́n ti wá bá mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Péré òun ni ó yá. Ẹ̀yin kì í ṣe lóde má mẹ́tọ́, adé mẹ́tọ́ làwà, adé mẹ́tọ́ lẹ́yìn jẹ́ o. Adé mẹ́tọ́ làwà jẹ́ o. Ẹ̀yin kì í ṣe lóde má mẹ́tọ́, adé mẹ́tọ́ làwà. Ẹ jọ gbogbo ẹ̀yin bàbá láti torí Ọlọ́run ẹ má bínú sí mi ò darí. Ó yẹ èmi gangan lórí ẹ̀kan o. Èmi gangan lórí ẹ̀kan. Èmi gangan lórí ẹ̀kan o. Àwọn dádì tó wà bí wọ́n ní kó máa bọ̀, ó yá, súnmọ́ wọn. Súnmọ́ àwọn dádì tó wà bí. Dádì, ọwọ́ ìkọlà wọn ò fẹ́ gbé yín, ò fẹ́ gbé yín jáde rárá rárá. Wọ́n ní bàbá ìyàwó náà. Wọ́n ṣe bí bàbá. Àwọn ẹbí kan wà níta, ẹbí ọlọ́lá ni wọ́n jẹ́. Àwọn ẹbí kan wà níta, ẹbí olówó ni wọ́n jẹ́. Ọ̀yá, ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? Ọ̀yá, tó bá fẹ́ kọ́ wọlé wa, orí mi nínú orí mi dájú wa. Ṣẹ́kẹ́, tó bá fẹ́ kọ́ wọlé wa, orí mi nínú orí mi dájú wa. Yẹ ẹ wá, ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká wà lé wa? La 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 la. Iye pàṣọ, àwọn ẹbí kan wà níta, ẹbí ọlọ́lá ni wọ́n jẹ́, àwọn ẹbí kan wà níta, ẹbí olówó ni wọ́n jẹ́. Ọ̀yá, ṣé ká máa lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká máa lé wa? Ṣé ká dúró síbẹ̀? Ṣé ká máa lé wa? Ṣé ká dúró síbẹ̀? Yé ah, ẹ bá ń gbọ́ lọ́wọ́n ọba tóbi. Ẹ jẹ́ ká bá mi kà. Ẹ gbà mí, wọ́n dé o, wọ́n dé o, ẹ jọ̀ọ́ o. Thank you. Ṣé pé kí wọ́n máa wọlé bọ̀ bí òní ká máa wọlé? Ẹ tẹ̀kẹ̀ ẹ̀ sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tó wà lẹ̀, ẹ jẹ́ kó kó gbogbo pépà tó wà lẹ̀, kó bá mi kó kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká àwọn pépà yìí ni pépà tí wàá so fún mi. Pépà tí wàá so, pépà tí pàṣọ kó fún èmi nìkan ṣo. Dádì, mọ́mí, ẹ ṣé mo dúpẹ́, kú náwó èní. Ẹ ò ní rántí ọjọ́ èní kẹ́ sunkún. Ẹ ní rántí ọjọ́ èní kẹ́ kò ṣe é. Bámọ̀ bá má ṣe òun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín. Ẹ wá ṣetán lónìí, ayé ò ní torí ẹ̀kan náà yín ní pàṣán. Ohun táyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ yín. Mo rí àwọn ẹbí kan, ẹbí aláyọ̀, ẹbí ìdùnnú, mo béèrè lọ́wọ́ wọn. Ṣé torí àwẹ̀ tó ń bọ̀ náà ṣe yọ̀nà lé wa ni? Wọ́n láwọn ò wá torí àwẹ̀ tó wà ń ta. Wọ́n láwọn wá nítorí ọmọ wa, èyí tí a bí, èyí tí a kọ́, tóun fúnra ẹ̀ tó túnra rẹ̀ bí, tó túnra rẹ̀ kọ́. Ọmọ wa Alhaja Oyindamola Barakat, ọmọ bàbá mi àti màmá mi Wàsíù Àlàbí ọmọ Ọdẹ́tọ́lá. Wọ́n ní pé Kwara lẹ ti wá, òrò ń bẹ̀ yẹn lẹ ti wá. Ẹ má bínú o, mi ò lẹ́tọ̀ọ́ láti kọrin bíbá ilé ní tí n bá fẹ́ kọjá àyè mi, nítorí pé tí mi bá sọ pé mo fẹ́ kọrin, mo gbọ́ ọmọ wá kí bàbá ẹ̀ ni. Tí mi bá lóun fẹ́ kọrin, mo gbọ́ ọmọ wá kí ìyá ẹ̀ ni. Gbogbo àwọn bàbá sí bàbá àsánwó àmì báyìí, mo gbọ́ ọmọ wá kí yẹn ni, mi ò dẹ̀ tó bẹ́ẹ̀ gàrí. Abẹ́fẹ́ bá alájí mi, mo ní ṣe kọ́ máa wọlé bàbá kan padà síbi tí wọ́n ti ń bọ̀, kọ́ máa wọlé bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ jàre, bẹ́ẹ̀ tiẹ̀ rí. Mi ò wá lè béèrè kankan mọ́ nítorí pàṣẹ tí mo dá ìyá pàṣẹ, ṣọ́ra yín o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Dádì, mọ́mì, gbogbo ẹbí pátápátá lápapọ̀, wọ́n ní pé ká máa wọlé bọ̀, ṣùgbọ́n kó tó di pé ẹ wọlé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Wọ́n náà àpẹẹrẹ ni mo fẹ́ lò, ẹ jọ̀ọ́.
Jọ nítorí Ọlọ́run, bàbá ọkọ ìyàwó, ẹ máa bọ̀. Wákàtí kan péré ni mo sọ, mi ò dẹ̀ fẹ́ lù ju wákàtí kan lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV